Kí gbogbo ilé pápátá, ojú òní ti wà ní ṣàṣetì. Ẹ̀yin àgbàlagbà, mo fẹ́ yọ̀ǹda iṣẹ́ kan lẹ̀ tí ẹ fẹ́ jẹ àǹfààní ogun àdáni. Wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ ni. Mo fi gbámọ̀lẹ̀ búra, wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀. Tí ẹ bá tẹ̀sí ẹ̀, tẹ́ bá ṣe bíi 2 minutes sí 3 minutes, ká fi gbogbo ẹ̀ sí 5 minutes. Kí n sọ pé 5 minutes, ẹni tí ẹ bá sín gbẹ́rẹ́ yìí fún, ẹ má sọ fún, ó yá, àdá yẹn ẹ jẹ́ kó mú dáadáa, ẹ kó fún lẹ́yìn. Mo fi gbámọ̀lẹ̀ búra fún yín, kò ní ràn, kò dẹ̀ ní mú máàkì kankan jáde. Àdá yẹn jẹ́ kó mú, ogun àdá tó dájú ni. Mo fi gbámọ̀lẹ̀ búra fún yín. Ẹ̀yin gbogbo ilé pápátá, gbogbo àwọn àgbààgbà tó ń wò mí, ẹ jọ̀ọ́, ẹ bá mi subscribe, ẹ bá mi subscribe, ẹ bá mi subscribe. Tí èèyàn bá subscribe, ẹ rí i pé iṣẹ́ máa máa lọ lọ́tùn, wọ́n máa lọ lọ́sì. Channel mi ó nídìí subscriber, ó nídìí subscriber. Ẹ jọ̀ọ́, ẹ bá mi subscribe. Ẹ kò ní bàjẹ́, ojú òní tì wá. Ẹ bá mi share, kẹ́ bá mi like, ẹ bá mi share, ẹ bá mi like. Gbogbo ẹ tẹ́tẹ̀ ń subscribe náà, ẹ lágbá Elédùà, àpò yóò ní gbẹ o, ojú òní tì yín lágbá Elédùà. Àwọn tó láyà tì yín lẹ́wọ̀n ní tì yín lójú. Báwo la ṣe máa ń ṣiṣẹ́ yìí? Ẹ lọ bá mi wá ojú olóńgbò, ojú olóńgbò 21. Ẹ bá mi wá ẹyọ atare, ẹyọ atare 21, ojú olóńgbò 21. Ojú olóńgbò yìí, òun ni àwọn èèyàn ń mọ̀ ọ́ sí jù. Àwọn ẹlòmíì mọ̀ sí èso wérénjéje, èso wérénjéje. Ẹ ṣùgbọ́n àwa èèyàn mọ̀ sí, àwọn èèyàn púpọ̀ mọ̀ sí ojú olóńgbò. Ẹ bá mi mú pẹ̀lú ẹyọ atare, ẹyọ atare 21, ojú olóńgbò 21, ẹyọ atare 21. Ẹ̀yin àgbàlagbà, ẹ jọ̀ọ́, ẹ bá mi lọ̀ lórí ìlọta. Ẹ má jẹ́ kí ẹ má lọ lórí èyí tó fi ń lọ ata níta o, èyí tí ó fi ń lọ nǹkan tàbí tí àwọn àgbàlagbà fi ń fọ́ èkùrọ́. Ẹ bá mi lọ lórí ẹ̀. Tí ẹ bá ti lọ, tó bá ti kúná, ẹ má jẹ́ kó fò dànù o, because ó máa ń bẹ́, ó máa fẹ́ fò dànù. Kò dẹ̀ yìí sì láti lọ, kò yìí sì láti lọ. Ẹ̀yin àgbàlagbà, bá ṣe máa sín gbẹ́rẹ́, tẹ́ bá ti lọ tán tó di powder, ẹ wá sín gbẹ́rẹ́ sí apá, apá lẹ máa sin sí. Ẹ wá sin báyìí. Ẹ rí bí mo ṣe ń ṣe. Ẹ̀yin àgbàlagbà, mò ń bọ̀, má fi wọ̀nyí. 21 náà lẹ máa sín, 21. Bájẹ máa ń sin ni, bájẹ máa ń sin gbẹ́rẹ́ yẹn sí èjìká ni. Ẹ rí bẹ́ẹ̀ ṣe fẹ́ sin sí èjìká ni. Ẹ rí pé 10 lẹ́gbẹ̀ẹ́ lọ́hùn, 10 níbi, ẹyọ kan tó kù òkè pápátá ló máa wà, ó jẹ́ 21. Ẹ sin sí apá àkọ́kọ́, ẹ tún ti sí apá èkejì. Ẹ̀yin àgbàlagbà, ẹ bá mi bù ú sínú wọn, ẹ bá mi fi, ẹ fi rá ẹtù yẹn, ó yá, ẹ fi rá. Ẹ bá ti sín gbẹ́rẹ́ tán, ẹ fi ẹtù yẹn fi rá. Tí ẹ bá ti fi rá, ẹ̀yin àgbàlagbà, ó dògùn. Mo fi gbámọ̀lẹ̀ búra fún yín. Téèyàn bá ṣáà ládàá kò ní wọlé. Èmi máa ń dánwò, tí n bá ṣe fún ẹnìkan, èmi máa ń dánwò, mi dẹ̀ ní sọ fún ẹ. Tí n bá ti sin fún ẹ tó báyìí, tí n bá òun bíi 3 minutes or 3, 4 minutes, màá kàn sọ fún ẹ pé lọ bá mi mú kinní ẹ wá, màá kàn ṣẹ́ ẹ lẹ́yìn ni, màá ṣẹ́ ẹ ládàá lẹ́yìn, because nǹkan téèyàn bá dánwò ni wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀. Ẹlòmíì máa fi ṣẹlẹ̀ á sọ pé má dánwò, mi sọ pé kẹ́ ẹ fi ṣe kíní o. Ìyẹn míì pé kò pé iṣẹ́ èèyàn pé iṣẹ́ téèyàn máa ń fi gbá orí, téèyàn máa ń gbá orí lé lórí, òun ni pé iṣẹ́ tó complete, tó pé. Ẹ̀yin àgbàlagbà, ẹ dánwò, ẹ jọ̀ọ́, ẹ dánwò, kẹ́ ẹ share, ẹ share, ẹ bá mi like, ẹ bá mi follow, ẹ bá mi like, ẹ bá mi share, ẹ bá mi follow, ẹ bá mi like, ẹ bá mi subscribe, ẹ jọ̀ọ́. Ẹ fún àwọn tí ó fẹ́ kàn sí mi, tó fẹ́ pè mí, Nọ́mbà mi ní WhatsApp nọ́mbà mi ní 08104734120. Tó bá jẹ́ fẹ́ pè mí direct, nọ́mbà mi ní 09123643152. Kò ní bàjẹ́ láṣẹ Elédùmarè. Orúkọ mi ò yí padà, ewé olópin ẹni mọ̀ yóò mọ̀ yìí.